Kí Buhari yàmọ̀ràn Ọbànjọ́ yìí wò dáadáa o. Kò síjọba orílẹ̀-èdè tí í fọwọ́ líle koko máwọn ẹ̀yà tí wọ́n bá ń pariwo páwọn fẹ́ẹ́ máa ṣe tàwọn lọ́tọ̀ tírú orílẹ̀-èdè bẹ́ẹ̀ ń nísinmi. Kò sólórí orílẹ̀-èdè tó ń bínú nítorí páwọn ẹ̀yà kan láwọn fẹ́ẹ́ kúrò lára orílẹ̀-èdè wọn náà tí kì í ṣe pé yóò dógun sílẹ̀ ni. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tiwa báyìí nìyí. Ohun tó sì mú ìkórìíra ńlá wá fáàrẹ Muhammadu Buhari àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba nìyẹn. Ó pẹ́ díẹ̀ tólóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣèkìlọ̀ yìí pé kí Buhari má fọwọ́ líle koko máwọn èèyàn tí wọ́n ń béèrè fórílẹ̀-èdè tiwọn, nítorí bó bá ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ náà ó túbọ̀ búrẹ́kẹ́ jù báyìí lọ ni. Buhari ò gbọ́, ọ̀rọ̀ náà sì ti búrẹ́kẹ́. Ibi tó lè dé dúró gan-an kò sẹ́ni tó lè sọ. Àwọn ìlú òyìnbó ń jà fitafita nítorí Nnamdi Kanu tí wọ́n mú fún pé lòun fẹ́ẹ́ dá Biafra sílẹ̀. Àwọn lọ́ọ̀yà àwọn òyìnbó sì ń ṣara wọn jọ lórí ọ̀rọ̀ ẹ̀ láti mọ ohun tí wọn yóò ṣe. Lẹ́tà ti jáde lọ látọ̀dọ̀ ẹgbẹ́ àwọn ìlànà Yorùbá àtàwọn oríṣìí ẹgbẹ́ míín sílé-ẹjọ́ tó ga jù lọ lágbàáyé lórí ìwà táwọn sójà àti DSS hù sí Sunday Igbodò àti bí wọ́n ti ń pààyàn láyé ìjọba Buhari yìí. Bọ́rọ̀ yìí bá dẹjọ́, ohun tí yóò ṣẹlẹ̀ sáwọn tí wọ́n ń ṣèjọba yìí ò ní í dáa. Ṣùgbọ́n Buhari ló fa gbogbo àwọn ọ̀rọ̀ yìí, òun ló jẹ́ kí nǹkan náà le koko ńlẹ̀ wa. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, tí Yorùbá làwọn fẹ́ẹ́ lọ, tí Ibo náà làwọn fẹ́ẹ́ lọ, Buhari ló ń fà á. Ẹ̀yin tẹ́ ẹ bá sì sún mọ́ ẹ bá a sọ̀rọ̀ pòun ló ń dá wàhálà gbogbo sílẹ̀ ní gbogbo iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó wà nílẹ̀ Yorùbá báyìí àti tilẹ̀ Ibo pàápàá, àgàgà àwọn kọ́sítọ́ọ̀mù, àwọn immigration tí wọ́n wà ní pápákọ̀ òfurufú tàbí ibùdókọ̀ ojú omi wa gbogbo tàbí táwọn EFCC. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, èdè Haúsá nìkan lẹ́ẹ̀ máa gbọ́. Ẹ sì rò páwọn ẹ̀yà Haúsá nìkan ni wọ́n ní Nàìjíríà ni. Nídìí èyí, báwo lọmọ Yorùbá tàbọ̀mọ Ìgbò ṣe dérò àwọn iléeṣẹ́ yìí tínú ò ní bí? Àbí ńgbà tí iléeṣẹ́ bá wà lórí ilẹ̀ wọn tí wọn ò gbédè àwọn èèyàn tí wọ́n wà ńbẹ̀, tó jédè ẹ̀yà míì ní Nàìjíríà ni wọ́n ń gbọ́? Báwo ni wọn yóò ṣe nígbàgbọ́ páwọn jọ ní Nàìjíríà ni? Báwo làwọn ẹ̀yà míì ò ṣe ní í fẹ́ lórílẹ̀‐èdè tiwọn lọ́tọ̀ nígbà tí wọ́n bá ń rí i páwọn ẹ̀yà míì ti ń gbalẹ̀ àwọn lọ́wọ́ àwọn? Ní bí ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún, iléeṣẹ́ ológun ojú omi ilé wa gbógójì àwọn ọmọ ogun yìí síṣẹ́. Ọ́fíìsà ní gbogbo wọn o, kò sì sẹ́yà míì ńbẹ̀, kò sí Ibo ẹyọ kan, kò sí Yorùbá ẹyọ kan, Haúsá ní gbogbo wọn. Àwọn wọ̀nyí ni ó dọ̀gá láwọn tó kù lórí lọ́jọ́ iwájú. Àwọn yìí ni yóò padà wàá dolórí iléeṣẹ́ ológun ojú omi. Tẹ́lẹ̀ látijọ́ ńlẹ̀ wa, àwọn ọmọ ogun láti ilẹ̀ Haúsá kì í pọ̀ nínú iṣẹ́ ogun ojú omi yìí nígbà tí kò sómi lọ́dọ̀ tiwọn, tí wọn ò sì mọ̀wẹ̀. Ẹni tí ó sì jọmọ ojú ogun omi gbọ́dọ̀ mọ̀wẹ̀ dáadáa. Ṣùgbọ́n ní báyìí, ìjọba Buhari ti yófin náà padà láti fi hàn pé kò síbi tí wọn ò lè káwọn ọmọ Haúsá Fúlàní sí láti wáá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe láti wáá ṣiṣẹ́ nìkan, ṣùgbọ́n láti wáá fi wọ́n ṣọ̀gá láwọn tó kù lórí. Bóyá wọ́n mọ̀wẹ̀ tàbí wọn ò mọ̀wẹ̀, bóyá wọ́n kójú òṣùwọ̀n tàbí wọn ò kójú òṣùwọ̀n, wọn ò gbé wọn síbẹ̀ ṣáá ni. Tìjọba Buhari yìí burú o, Ọlọ́run mọ̀, tìjọba yìí burú gan-an ni. Àrírú ẹ̀ rí rárá ní Nàìjíríà tíjọba ó máa lo gbogbo agbára rẹ̀ láti gbẹ́yà olórí ìjọba lé gbogbo àwọn ẹ̀yà tó kù lórí, tí wọ́n máa ṣe kinní náà tí ó máa rú gbogbo èèyàn nú, tí wọ́n sì máa fi àwọn èèyàn yìí páwọn ń rẹ́ wọn jẹ ni. Bó jẹ́ lórí owó, bó jẹ́ lórí ipò, bó jẹ́ lórí ohunkóhun. Ìjọba Buhari ò fi bò pé táwọn ẹ̀yà Fúlàní ló gbọ́dọ̀ borí tẹni gbogbo. Nídìí èyí, àwọn èèyàn lẹ́tọ̀ọ́ láti máa bínú, tí wọn ó sì sọ páwọn ò ṣe Nàìjíríà mọ́. Gẹ́gẹ́ bọ́básanjọ́ ṣe gba Buhari yìí mọ̀ràn ńgbà náà, ohun tó wáá yẹ kí wọ́n ṣe ni láti fọwọ́ ẹ̀sọ̀ mọ́rọ̀ náà, kì í ṣọwọ́ líle. Kíjọba ẹ̀ pé gbogbo ẹ̀yà jọ, kó gbọ́ ohun tó ń bí wọn nínú, káwọn náà sì ṣèyí tó bá dára. Ohun tó lè mú Nàìjíríà wà lálàáfíà nìyẹn.
Ṣùgbọ́n tó bá jẹ́ tójúkókó bíi tónígbànáà yìí ni, ohun tí yóò sọ̀jọba Buhari lẹ́nu pátápátá nìyẹn o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.